Rẹ́jà lórí igi, àti ń rẹ́yẹ nínú omi o. Ohun tí ó yẹ kó ṣẹlẹ̀ ohun tí ń ṣẹlẹ̀, àti ń rẹ́jà lórí igi. Bẹ́ẹ̀ igi kì í ṣe lé ẹja, omi kì í ṣe lé ẹyẹ o. Ohun tí ó yẹ kó ṣẹlẹ̀ ohun tí ń ṣẹlẹ̀, àti ń rẹ́jà lórí igi. Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ṣó láti ṣiṣẹ́ ìyanu. Bọ́lọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Bó bá pè ọ́, kò rìn dé. Ẹ má ràn o, ẹ má ra agbára lọ́rùn. Kí ló dé? Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu. Ó ó ó. Bí ó bá pè ọ́. Lẹ́ẹ̀kan sí.
Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́ mọ́.
Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu. Ẹ gbọ́, Ọlọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Bó bá pè ọ́, kò rìn déédéé. Ah, àkùkọ adìrẹ tẹ́ ẹ ló yẹ yìí. Ẹ sáré ẹ lọ mẹ́yìn tuntun, ẹ fi sẹ́gbẹ̀ẹ́. Ẹ fi sẹ́gbẹ̀ẹ́ àkùkọ adìrẹ. Ẹ ní kí wọ́n wá kán wá woṣẹ́ ìyanu. Lóòótọ́ wọ́n wá, wọ́n wá woṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ ẹ̀mẹ́yìn ẹ̀dẹ̀ fi sẹ́gbẹ̀ẹ́ àkùkọ. Torí káyé lè yìn pẹ́ ń ṣiṣẹ́ ìyanu. Lójú Olúwa o, asán lórí asán. Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu. Hey! Ọlọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Ó bá pè ọ́, kò rìn déédéé. Ajíhìnrere, mo kí ọ. Olùṣọ́ wòlíì, mo kí ọ. Pásítọ̀, bíra rẹ léèrè, ṣó òdọ́gbọ́n sí ṣé bọ́lọ́run ṣe pè ọ́ ló ṣe ṣe. Ah, ẹ má ra agbára lọ́rùn lọ́wọ́ mọ́. Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu. Ọlọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Ó bá pè ọ́, kò rìn déédéé. Ìrìn àjò ayé rẹ̀ ò yá. Wọ́n wá sọ fún ọ kó o lọ dọ́gbọ́n sí pé ìjọ rẹ máa kún, orin rẹ máa gbòòrò. Ó wá fẹ́ gbàgbé Ọlọ́run. Báwo ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́? Ṣé bọ́lọ́run ló pè ọmọ fi nǹkan kan kún? Má lọ dọ́gbọ́n, má lu jìbìtì nítorí ìwò. Áńgẹ́lì wọ́n ń kọ́ṣẹ́ wa. Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́ mọ́. Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu. Bọ́lọ́run ò bá pè ọ́, ó má pera rẹ̀. Ó bá pè ọ́, kò rìn déédéé. Iṣẹ́ ìyanu Olúwa. Òwe òwe lọ̀rọ̀ mi. Ó dàbí ẹni tó ta rọ́bà sókè. Iṣẹ́ ìyanu ni mò ń sọ.
Ta ló ta rọ́bà? Who ta rọ́bà?
Iṣẹ́ ìyanu Olúwa. Àtẹ̀dá tó ń sáré àti gòkè. Tá fẹ́ fi nǹkan kọ́ lọ́rùn ara mi ìwẹ̀ gbọ́ o. Iṣẹ́ ìyanu tòótọ́. Iṣẹ́ ìyanu tìrọ. Ó dàbí ẹni tó ta rọ́bà sókè ni. Ó máa sáré lọ, bó dẹ̀ ṣe sáré ló máa padà. Iṣẹ́ ìyanu tayé. Ṣùgbọ́n iṣẹ́ ìyanu Olúwa, ó dàbí láìlọ́n tí àtẹ̀gùn ń gbé. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló máa máa lọ sókè ara mi ò, bó bá dẹ̀ dókè kò ní í jábọ́ mọ́ o. Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́ mọ́. Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu. Ọlọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Ó bá pè ọ́, kò rìn déédéé. Ọlọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Ó bá pè ọ́, kò rìn déédéé.
Ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí lọ́kùnrin àti lóbìnrin, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo yín pátápátá ni mo kí lọ́mọdé àti lágbà. Good evening, good evening, good evening, everyone. You're welcome to this beautiful and special edition. It's one of its kind. It's going to blast. I'm going to touch many people's hearts, hopefully, and I'm going to blast many hearts. I'm going to finger many brains, and truth will always prevail.
Because it's only in Celestial Church of Christ that I just witnessed what I saw today. They sent the video to me from many, many people, but I was saying, kí ló kàn mí, ẹ jọ̀ọ́ ẹ fi mí sílẹ̀ jàre. I just want to relax. I don't want to do anything today and tomorrow because, but all of a sudden I just say, okay, since people, the same people, they are sending me the same video of this my brother, Oladele Genesis. Ọládélé, bójú akátá bá ń léwo, ẹnu adìyẹ tiẹ̀ kọ́ ló yẹ kán ti gbọ́. And my brother onírùngbọ̀n yẹ̀wúkẹ̀, Mr. Kí náà sọ pé orúkọ ẹ ti ń jẹ́ ná, Mr. Kinní kan ṣá, Mr. Làkàṣègbè, Mr. Prophet ní ṣá, okay now, Mr. Prophet Uncle Ọ̀gbẹ́ni Ebony Felix Alébíoṣù. Ah, mo mọ ẹni tó jábẹ́ Alébíoṣù nínú Yorùbá fíìmù, iṣẹ́ ògùn paraku ló ń ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká tún gbọ́. Ẹ má ran agbára Ọlọ́run lọ́wọ́ mọ́. Ah, alẹ́ yìí máa kẹ̀jẹ̀gbẹ́ yéèpà.
Ọlọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Bó bá pè ọ́, kò rìn déédéé. Kí lẹ wí?
Ẹ má ran
Ọlọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Bó bá pè ọ́,
kò rìn déédéé. Ah, mo ní kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ fún mi ni. Ẹhẹ́n. Ah, ah. Pàràràràrà. Mo like orin yẹn. Òwe ní gbàsgbòs ló mú dé orin yẹn, gbàsgbòs ló mú dé fẹ́mi àtàwọn brothers mi in Christ.
Àti ń rẹ́jà lórí.
Bẹ́ẹ̀ ni o, à ń rí nínú ìjọ mímọ́.
Àti ń rẹ́yẹ nínú omi. Ohun tí ó yẹ kó ṣẹlẹ̀, ohun tí ń ṣẹlẹ̀. Àti ń rẹ́jà lórí igi.
A ti ń rí o.
Bẹ́ẹ̀ igi kì í ṣe lé ẹja.
Kì í kúkú ṣe bẹ̀.
Omi kì í ṣe lé ẹyẹ o.
Ọládélé Genesis àti Mr.
Ohun tí ó yẹ kó ṣẹlẹ̀, ohun tí ń ṣẹlẹ̀.
Uncle Pastor Alébíoṣù, àwo náà jọ̀ọ́, mo lè fo oògùn, mo lè ṣàgùn, bó ṣe máa ń kiri ẹ̀ nìyẹn.
Ẹ má ra agbára Má pera rẹ̀. Bó bá pè ọ́, kò rìn dé. Ẹ má ràn o.
Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́ mọ́.
Kí ló dé? Ọlọ́run tó
láti ṣiṣẹ́ ìyanu.
Ó ó ó.
Má pera rẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ìjọ mímọ́. Ah, ẹ̀dẹ̀ báyé jẹ́ tó báyìí.
Lẹ́ẹ̀kan sí. Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́ mọ́. Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu. Ẹ gbọ́. Ọlọ́run ò bá
Bí ò bá pè yín.
Bó bá pè ọ́, kò rìn dé.
Wọ́n ní kẹ́ ẹ stop fuckery.
Àkùkọ adìrẹ tẹ́ ẹ ló yẹ yìí.
Àkùkọ ẹ̀dìyẹ tó pé yẹ yín.
Ẹ sáré ẹ lọ mẹ́yìn tuntun, ẹ fi sẹ́gbẹ̀ẹ́.
Ẹ kúkú fi sẹ́gbẹ̀ẹ́ náà ni.
Ẹ fi sẹ́gbẹ̀ẹ́ àkùkọ adìrẹ. Ẹni kí wọ́n wá kán wá woṣẹ́ ìyanu.
Wọ́n wá wo iṣẹ́ ìyanu.
Lóòótọ́ wọ́n wá woṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ ẹ̀mẹ́yìn ẹ̀dẹ̀ fi sẹ́gbẹ̀ẹ́ àkùkọ.
Wọ́n fi síbẹ̀ ni o.
Torí káyé lè yìn bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ Lójú Olúwa o, asán lórí asán.
Wọ́n lè yí wọn náà ni. Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́ mọ́.
Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu.
Eh, eh.
Ọlọ́run ò bá pè ọ́, Ó bá pè ọ́,
Má pera rẹ̀. Kó rìn déédéé.
Ajíhìnrere, mo kí ọ.
Mo kí yín o.
Olùṣọ́ wòlíì, mo kí ọ.
Ébà.
Pásítọ̀, bíra rẹ léèrè, ṣó òdọ́gbọ́n sí ṣé bọ́lọ́run ṣe pè ọ́ ló ṣe ṣe.
Wọ́n ní iṣẹ́ ẹ̀dọ́gbọ́n sí i.
Agbára lọ́rùn lọ́wọ́.
Wọ́n ràn án o.
Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu.
Nínú ìjọ mímọ́. Wọ́n tún ń gbọ́ra wọn.
Bọ́lọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Bó bá pè ọ́, kò rìn déédéé. Ìrìn àjò ayé rẹ̀ ò yá. Wọ́n wá sọ fún ọ
Share, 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 because mo máa ta rọ́bà. Pápá pass post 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 post.
Ó wá fẹ́ gbàgbé Ọlọ́run. Báwo ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́?
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yín?
Ọmọ fi nǹkan kan kún. Má lọ dọ́gbọ́n, má lu jìbìtì nítorí Áńgẹ́lì wọn kọ́ṣẹ́ wa.
Jìbìtì yìí náà ní nǹkan. Wọ́n ń kọ́ o.
Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́ mọ́. Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu. Ọlọ́run ò bá pè ọ́, ó má pera rẹ̀.
Bó bá pè ọ́, kò rìn déédéé.
Olúwa. Òwe òwe lọ̀rọ̀ mi.
Òwe lọ̀rọ̀ náà.
Ó dàbí ẹni tó ta rọ́bà sókè. Iṣẹ́ ìyanu ni mò ń sọ.
Yéè, kúta rọ́bà. Kúta rọ́bà.
Iṣẹ́ ìyanu Olúwa.
Iṣẹ́ ìyanu burúkú.
Àtẹ̀dá tó ń sáré
Òun náà ṣe lọ mọ́mọ́ ọlọ́mọ náà ṣe sún jẹ.
Bá fi nǹkan kọ́ lọ́rùn ara mi.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ti kọ́ lọ́rùn, wọ́n ti sún jẹ o.
Iṣẹ́ ìyanu tòótọ́.
Wọ́n ti sún jẹ àwọn wèrè pàtàkì.
Ó dàbí ẹni tó ta rọ́bà sókè ni.
Wọ́n ta rọ́bà yìí o.
Ó máa sáré lọ, bó dẹ̀ ṣe sáré ló máa padà.
Bẹ́ẹ̀ ni, BLLB ló bá dé.
Ṣùgbọ́n iṣẹ́ ìyanu Olúwa. Ó dàbí láìlọ́n tí àtẹ̀gùn ń gbé.
Atẹ́gùn gbé lọ ni, èèyàn mi. Wẹ́rẹ́wẹ́rẹ́ níṣẹ́ wa níwájú Jehovah.
Bó bá dẹ̀ dókè kò ní í jábọ́ mọ́. Ó
Ẹ má ra agbára Ọlọ́run lọ́wọ́.
Ọlọ́run tó láti ṣiṣẹ́ ìyanu. Ọlọ́run ò bá pè ọ́, má pera rẹ̀.
Ó bá pè ọ́, kò rìn déédéé.
Ọlọ́run ò bá pè ọ́, má pera rẹ̀. Bó bá pè ọ́, kò rìn déédéé.
Good evening, good evening, my family, friends, brothers, and sisters in Christ. Glory be to Jehovah Almighty for a wonderful Sunday like this, but it's kind of heartbreaking one. Because what I'm about to share with us tonight is only you if you have no blood in your vein. Eh? If your vein is empty, that is when you will not feel the pain. You will not feel what I'm feeling right now. Right now, I'm feeling pain. I'm pained. I'm angry. I'm pissed off with all the nonsense that is going on in CCC. Please help me share, share, share. And you are welcome. You are welcome. Everyone, every one of you, I welcome you. Good evening, good evening, good evening. Give glory to Jehovah Almighty for a wonderful moment like this, for another Sunday. To Jehovah Almighty be the doing this. Nobody should message me, please. Thank you. Don't cut me off my network. If your message comes in and you cut me off, I know you are doing it on purpose. Do I even have to pray? Because I don't believe in praying when I'm pissed. I don't believe. I don't think I need to pray. I just have to go to the point because I'm really angry. I'm angry at these two men, these evil men and their cohorts, their friends, their brothers in their fraternity. Because what is really going on now, I don't understand anymore. I don't understand what is going on in CCC anymore. If I will say just in Christendom, but the one of CCC is an extraordinary one. About a month ago or so, yeah, a month plus now, a certain brother, rest his soul, came from Dubai by the name Kayode Badaru. Most of us heard about him, how he passed away, how he got burnt. In this man, Onirùngbọ̀n Yewuke's church, the so-called Prophet Ebony Felix Alebioshu. When the incident happened, he ran away. Yeah, he ran away, but thanks be to Jehovah Almighty, he was booked. What brought this tonight's topic out is what he did, what he himself and his cohorts celebrating the dead, somebody that died in your church, and you have the audacity To gather people together, saying that you are celebrating the release because they release you from the police custody. I've never heard of such in my life. What is really going on in Christendom is absurd. It's uncalled for. It's unheard of. We used to say in the olden days when Christian, not everybody is, well, fake Christian now. The number of people that disappear in Nigeria of today is 200% higher than when we were in doing our traditional things. Because these people that call themselves prophets, pastors, shepherds, and so on and so forth, they are nothing but monster agents of Lucifer. They kill anyhow. Salamakov International, I cite you. Faith Adeola Rogers and many that are there, I cite you. I can't be greeting. The greeting time is off. Now I'm really, really boiling. I'm really, really aggressive. Please pardon me, forgive me. What happened again? Ah, you did not notice what happened again today. These two bastards, they were mocking Badaru. When I play the voice of this so-called monster, Oladele, you will know that he's nothing but an agent of Lucifer. And they are in group. I've been asking this question for a long time because I know what the Lord showed me. I know what I've been seeing. I know what people are doing around me. I asked, is CCC a fraternity, a cult? And I was told, no, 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 it's not so. CCC is of Jehovah Almighty, blah, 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 blah. Hey. The incident that happened at CCC Imole Cathedral 1, Alagbado, shouldn't have happened. Anyway, maybe it should have happened because in life, something always carries something along. Kayode Badaru from Dubai, he got burnt. This Mr. Onirùngbọ̀n Yewuke was the one that lit a candle, saying that they want to do a deliverance for this guy that came from Dubai. And he came from Dubai for a purpose. Yes. He came from Dubai for a special purpose, on a special mission. I mentioned it a day when he died during my program, but a friend of his that was on my program then was just pained when I mentioned the name. He called me and said, "Olomo Plenty, please, please don't just talk about him. He shouldn't have come home. He came home to collect his money from this Mr. Onirùngbọ̀n Yewuke. They did business together. And it's worth millions."
Either by this or by that. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? He came all the way from Dubai, and let me tell you, let me shock you, both Kayode Badaru and this man, this Mr. Uncle Onírùngbọ̀n Yẹ̀wúkẹ́ apààyàn ọ̀dájú ọkùnrin, Felix, Felix the cat, Ebony Alebiosu, they happen to be business partner. A money was paid into his own account, which was the reason why the guy came home to collect his own share of the money. And we are talking about millions here. And this same Badaru, Kayode Badaru, happened to be a friend as well to this silly asshole called, what is his name? This ọ̀dájú ọmọ, Délé Ògúndípẹ̀. Tó o pera ẹ ní Israel. I'm going to revisit your case again. I'm going to tell the whole wide world your real name. Àfi tó o bá mú mi lókù, tó bá ti mú mi, kò sí nǹkan tó lè fi mí ṣe. I welcome you all. Share, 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 and invite other people. I know I'm not in my normal page. That is why it's like that, but it doesn't matter. They are all into the same business and they all know each other very well. They know he came home to collect his own share of the money from these idiots, from this wicked soul. It was during his visit to Nigeria that you said that you saw a vision, death hovering on his head. You wanted to do a deliverance work for him by lighting candles and asking him to hold it. He closed his eyes. You asked him to close his eyes with the lit candles on. You pour perfume on him. He caught fire. Grade 1. The man died. And the guy died. This Kayode Badaru of a guy happened to be your best friend, your best friend, your pali pali, your partner in crime. Ṣé mo ń sìn pé ẹni tó kú sìn ikú ti bo òun láṣìírí, àṣírí tí o bò, because máa ṣífùrọ̀ ẹ síta ni. Máa rọ omi gbóná sí big time, my darling onírùngbọ̀n. Máa rọ omi tó gbóná dáadáa, máa rọ sí fùrọ̀ ẹ. Ìkà ni yín. Ṣe rí ẹ̀yin tẹ́ ṣẹ̀ sọ pé ẹ ṣẹ̀ṣẹ̀ di wèrè pásítọ̀ ní group yín yẹn? You are all diseases and I'm your cure. Ẹnìkan nu wa máa gba ti Jésù lódodo ní tipátipá. Ìwọ Israel, the same thing you ask a member of your church to do to this poor girl, Fọláṣadé Esther Ògúnṣẹ̀yẹ. Ọrùn ọmọ yẹn, ọmọ yẹn ó ń kẹ̀ ní gbogbo dè níyì. You thought you killed her. The case was revisited by, what is her name? Banjoko Maureen Bola Badejo.
She found the lady. You thought she was dead. You thought your guys, they've carried out the something. The same thing this fool did to this man. Òun tiẹ̀ make sure pé ó da perfume yẹn sí lórí dáadáa pẹ̀lú iná tó ń jó lálálálá lọ́wọ́. Ta ni ò mọ̀ pé iná tó ń jó àti lọ́fíńdà, ọ̀tá làwọn méjèèjì? This Kayode of a guy happened to be your sponsorer. He was your patron in Dubai, in your parish in Dubai. How did you come about that parish in Dubai? Was it not true? This Olegbe Olegba, you followed a lady to Dubai to go and open that parish in Dubai, leaving your wife, whom you've turned to zombie. She meant nothing to you. She's just a decoration. You turn her to an object. She's no more a subject. You don't, what you people don't realize is what goes around will surely comes around. Ẹni tó kú ti lọ́nsìn. Ẹ lè fi kú yọ anybody. Ṣùgbọ́n kẹ́ ẹ tó kú, èmi arọ mi gbóná sí yín nídìí. Ìdí yín á jẹrà débi wípé ó máa jẹrà, ó máa máa ṣèdín jáde síta ni. Because I'm going to open your files one after the other. Ìkànnì yín. This Badaru of a guy was your patron in Dubai. In Nigeria, ní parish ẹ ní Nigeria, Ìmọ́lẹ̀ Cathedral 1, Lálágbàdo, òun ló tún fi ṣe bàbá àjọ. Òun ló ń sponsor gbogbo nǹkan tó wà nínú church ẹ̀. Ó wá san owó ńlá sínú àkáǹtì ẹ̀ kó má bàa gba owó ẹ̀, ẹ̀dẹ̀ dáná sun. A mọ̀ pé gbogbo nǹkan ni kò kí í ṣe, things are not easy to prove in Nigeria because olórí burúkú kan náà jọ ní gbogbo yín. Owó ti balẹ̀ ayé gbogbo yín jẹ́. Ẹ rántí àtúbọ̀tán yín. When that thing happened, you ran away. Because you alarm blow mọ́ ẹ lọ́wọ́. You were caught. You were apprehended and taken to prison. Why are you so wicked? And you even told the woman, the wife of this guy, not to tell the parents that you are the one that caused his death. And he said, how could that happen? How on earth is she going to manage that? That she will just go and tell the father and the mother that ọmọ yín ti kú sínú ṣọ́ọ̀ṣì o, ó jóná, ó jóná ni o. Kò ní, òun ò ní ṣàlàyé, kò gbọ́dọ̀ ṣàlàyé, kò gbọ́dọ̀ dárúkọ ẹ pé wọ́n ni wọ́n set ẹ ablaze. You set that guy ablaze because he wanted his money. I'm on your case. Sórí wọ́n délé, ọmọ tó rò pé ó ti pa tó sì wà láyé, ó wà bí ẹni tí kò sí. Ọrùn ọmọ yẹn ó kì wọnú ni, ọmọ odidi obìnrin. Ìwọ jáde, ó jubilate. People that don't understand anything, they see you and they see spirit of God, not knowing that you are, it's just a camouflage. They see a man of God, the blind ones. Èmi ò sí lára wọn. Àwọn alátẹnujẹ bíi tiẹ̀ náà rí ẹ as a man of God.
What goes around comes around. Ò bá ti kúkú rọra jókòó sínú ilé ibi tó wà, kó o bọ́ lọ́hùn làjà dáadáa instead of gbogbo rubbish tó ń lọ ṣe ń bẹ̀, tó ń sọ pé òun win ní soul fún Ọlọ́run, òun ṣe kinní kan, ó tún mú wọn bẹ̀ yẹn náà, ó tún Maradona wọn. Your real name, I'm going to come out to give it to the world. Who you really are, I will bring it out. Tí pẹ́kẹ́ ò dẹ̀ ní ìṣẹ̀lẹ̀. Because my Bible tells me wípé a kò gbọdọ̀ fàyè sílẹ̀ fún àjẹ́ kankan láti gbélé ayé, oníṣẹ́ ibi ò gbọdọ̀ gbélé ayé. You know, I told you, I said just stay there, kó bọ́ lọ́run làjà. Tó bá bọ́ lọ́run làjà tán, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ń gbàdúrà, wọ́n ń ṣe kinní kan, wọ́n waná lé ẹ lórí sórí ìta tó wà yìí, máa wò ìdájọ́ Ọlọ́run. Ṣó yẹ kó jẹ́ pé wọ́n ló máa lọ sọ̀rọ̀ nǹkan tó sọ tó, because you believe that ó sọ fò nẹ́, ó lè sọ̀rọ̀, ẹnu ẹ dùn sọ̀rọ̀. You are a motivational speaker, you are not a pastor, you are not a man of God, you are a man of devil, you are a boy of devil. The family of this Kayode, they are still in agony. But you, your father, your children, and your zombie wife, with as many opeke as possible, they were there saying that they are celebrating, they were jubilating with you. Celebrating what? Mocking the dead. It's not because of your celebration that I came out. It's the words that were used, your prayer points, which I'm going to play for people to hear. Ẹ máa dájú léèyàn o. Ní ẹni tó jẹ́ pé òun ni bàbá ìjọ ẹ ní Dubai, òun ni bàbá àwọn akọrin nílùú Nàìjíríà. Ó wá sọ pé olóore àwọn èèyàn ò ní kú, àwọn wèrè yẹn náà ń ṣàmì. Ẹni tí kú bá ti ń tẹ̀lé lẹ́yìn kò ní wá. Ìwọ kọ́, ṣé ìwọ kọ́ ló pa? Àníwọ́ délé, ìwọ tí ó ti rò pé ó ti rọ́rọ̀ sọ. Kò ní pẹ́ nìkan wọ́n fẹ́ bo ìmọ́lẹ̀ ẹni yìí mọ́lẹ̀ ni. Ìmọ́lẹ̀ wo ló wà lára ẹ̀ tán fẹ́ bò mọ́lẹ̀? Àbí iṣẹ́ òkùnkùn tẹ́jọ́ ń ṣe? I made some findings about you látìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀. Mo kàn ń wò ní bí àsìkò máa tó. Mi ò kí jáde, àwọn èèyàn ló máa kọ́kọ́ gbọ́ nǹkan tí gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí í ṣe pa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 , wọ́n á máa pariwo. I don't do it. Ara jókòó mi jẹ́jẹ́ mi ni. Torí mo mọ̀ pé nǹkan tó bá jẹ́ pé èmi ni mo máa treat case yẹn, ó máa padà wá sọ́dọ̀ mi. That is my belief. And I don't need a lot of people. Hey, Feyintola from Ghana. Been a long time, darling. I don't need viewers. Àwọn tó máa wá, tó máa pariwo, tó máa búra, àwọn tó gbogbo orí kíní máa kún ẹ̀rí 1 million, wọ́n á ti lọ ra data, gbogbo ẹ̀ á máa ṣe gbàgbàgbàgbà. I don't need it. I want people that will listen to what I'm saying and learn something and gain something from what I'm saying. Bó jẹ́ èèyàn kan ṣo ni ó tẹ́ mi lọ́rùn. Mo ti ní program, mo ṣe program tó rí ṣe 15,000 people. Ẹ lọ sínú page mi kẹ́ lọ wo bẹ̀. Ah, mi ò nídìí pé kí n máa ṣe program kérò dé kí wọ́n máa kọ comment, gbogbo ariwo máa lọ palapalapalapalapala. You are not gaining anything. My audience are very selective and they are sensible people, not senseless idiots. I made some findings about you when that incident happened, and I know the money was paid into your account, a huge amount of money. Was that the reason why you kill him? Or was it an accident? Ikú ní kí ikú lọ bọ́ lọ́hùn, ó ní ìwọ lọ́hùn.
Kí ló dé? Bílẹ̀ bá kú, wọ́n pariwo, wọ́n ti ń pariwo ohun jù, wọ́n á ní ikú ni, ikú ni, ikú ni, ikú ni, ikú ni. Ọlọ́run wá ní kí ni nǹkan tó fẹ́? Ó ní kó bá òun fi nǹkan kan kún ẹ̀gbẹ́ ikú, kó bá òun fi nǹkan kan já, kó fi jára sí ọ̀rọ̀ ikú yẹn, sódà tí wọ́n ní máa pariwo òun pé òun nìkan lòun pààyàn. Eléyìí sìn, ikú gbóná ló kú, ikú iná ni. And I'm even happy for him that he died. Ẹ mọ̀ pé àwọn wàláyé kan wà tá a gbọ́dọ̀ gbà ládùúrà. You must not pray to be alive in a dead corpse, in a dead body. You are a living corpse. It's better to die like this Fọláṣadé, ọmọ Fọláṣadé yìí tí Délé tó sọ di òkú ayé, kò lè gbé ayé, kò lè lọ sọ́run, kò lè wọṣọ, kò lè jáde, kò lè yí ọrùn sọ́tún, kò lè yí ọrùn sósì, kò lè gbójú sókè. Ilẹ̀ gan náà kò lè gbójú sí ọrùn ẹ̀ kàn gan síbẹ̀ ní ọrùn ẹ̀ kàn kí wọnú bẹ́ẹ̀ ni. Iná iná yìí náà lè fi jólé ayé ọmọbìnrin yẹn bàjẹ́. So fraternity ti yín, group yín tẹ́ wà, iṣẹ́ iná, iṣẹ́ iná, iná ni fraternity àwọn tẹ́ bá ti fẹ́ fi dájọ́. Ṣé ẹ mọ̀ pé mò ń pariwo? I was saying it that during the pandemic, all these ministers, all their oaths expired. It expired. You will see many pastors, shepherds, prophets. You will see shame. You will see their nakedness very soon. Many of them. Because kíní ò tí wọn ó expire mọ́ wọn lára nulẹ̀. Ìtorí ẹ̀ ní àwọn Oyèdépò àǹkó náà ṣe ń pariwo pé people must come back to church, because ó níye àwọn èrò tó gbọ́dọ̀ gún orí kíní wọn tó tẹ́ sílẹ̀ nínú church wọn. Ó níye èrò tí èṣù wọn tó gbé síbẹ̀, Luciferi wọn tó gbé síbẹ̀, ó níye èrò tó gbọ́dọ̀ rí ní Sunday kan. Ẹ wá ní kán jókòó sínú ilé. Òun lára ṣe ń ta gbogbo wọn ni wọ́n ṣe sọ pé no, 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 they must come to church, they must kíní kan. Wọ́n tún find ẹ̀ títí títí. Wọ́n ní nígbà tán lọ bargain pẹ̀lú Lucifer bàbá ńlá wọn, wọ́n ní kán máa fi ṣe stream kíní. Many people nínú yín lẹ́kàn lọ kó sínú páńpẹ́ ẹkú. Òbí sọ pé tẹ bá débi tó ti ń parọ́, èròjà burata ní, ṣùgbọ́n níbi tó bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, ṣàṣeyàn ló máa dúró gbọ́. Ìwọ́délé yìí náà ló lọ ṣe swimming pool oníbẹ̀ nìkan ti máa ṣèrìbọmi. Jésù gan ò ṣèrìbọmi nínú swimming, kò ṣèrìbọmi nínú pool of Bethsaida, kò ṣèrìbọmi níbẹ̀. Odò tó ń ṣànà tí ń ṣèrìbọmi. Ẹnikẹ́ni tó bá ti jù sínú swimming pool ẹ yẹn, ó kòròfo ló máa jáde. Máa rọ mí gbóná sí díẹ̀ because you don't want to listen. Ìwọ ní pé kóbìnrin tọkọ ẹ̀ ṣẹ̀ kú kó má sọ fáwọn òbí ẹ̀ wípé wọ́n ní ọwọ́ ẹ̀ ní ikú ẹ̀ ti wá. Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ̀rí ọkàn ló dá, ẹ̀rí ọkàn ẹ̀ ló ń dà ẹ́ láàmú ni kò jẹ́ kó gbádùn. Hmm? You know, Mr. Kí lorúkọ ẹ̀ tiẹ̀ tí ń jẹ́ náà? Orúkọ ẹ̀yìn Alébíoṣù. Ebony Felix, Felix the cat, Felix àbáwọn náà ṣe ń pè. You are nothing but a wicked asshole. I made some findings, eh? You are a monster, a bloodsucker. What were you jubilating over? Ṣé o rántí ọmọkùnrin dúdú kan about 5 years ago tó ní problem epilepsy, tọ́nà fẹ́ gbé lọ sí hospital, tó ní wọn gbọ́dọ̀ gbé lọ? Ó fi practice Kán lè sọ pé prophet ni ẹ́. Ó fi practice gbogbo abracadabra ẹ̀. Inú church yẹn lọmọkùnrin yẹn mà kú sí, ọmọ gìrìfò. Ibẹ̀ ló mà ti larí mọ́ nǹkan tó mà kú. Wọ́n máa fi ṣòkú òru fún ẹni because the woman happened to be the member of your parish. Ah, mo ṣe findings lórí ẹ̀, brother mi. Ìwọ náà lọ ṣe findings lórí mi o. Kó lọ gbé fún blogger kan bẹ́ẹ̀ bú mi. Kémi wá bẹ̀rẹ̀ sí ní rọ omi gbóná sí ẹ̀ǹdì, kí n wá bẹ̀rẹ̀ sí ní gbé pẹrẹ kíkà lọ, kí n máa tú, kí n máa gbé gbogbo fáìlì ẹ̀ jáde. You people are evil. Ẹ̀yin, you young guns in Celestial Church of Christ. All you so-called from age of 30 to 40 to 45. You are all evil. You are all in the same fraternity. Má ṣe. Wọ́n sọ fún case yẹn nínú church yẹn ni o. Case yẹn ò jáde. Ṣùgbọ́n bá a ṣe ń yọ́ só, bẹ́ẹ̀ làwọn kan ń yọ́ gbọ́. You have to know in this life wípé your best friend has a best friend that has a best friend and a friend and a family. Ǹjẹ́ ìwọ mọ̀ pé èmi mọ̀ pé ìwọ ò mọ̀ pé èmi mọ̀ ohun tí ìwọ ò mọ̀ pé èmi mọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ kàn ń pa èèyàn lẹ́kún lọ nínú parish káàkiri. Ẹ kàn ń fi àwọn ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Gbogbo ẹ̀yin òpònú sọ̀wédù tá a bá dẹ̀ ń bá yín sọ ẹ̀ ní dáhùn. Ẹ máa bọ́ síbẹ̀. Ah, as the man of God, this Ládélé is not a man of God, he's a man of mouth, he's just a motivational speaker. Orí tẹlifíṣàn American, àwọn American program ló ti kọ́ fònà tó ń sọ. Báyìí. Nínú the same this your parish náà. Ṣé o rántí the same thing náà over 4 years ago? Àwọn tó ṣiṣẹ́ jìbìtì fún, àwọn atalẹ̀ kan fẹ́yàn 10 tó ṣiṣẹ́ jìbìtì fún nígbà tí wọ́n lọ gba owó ilẹ̀ tí wọ́n kó dé, tẹ́ ẹ jọ lọ sí joint, tẹ́ lọ jubilate, tó fẹ́ lọ gba ṣí àti ẹ̀ ń bẹ̀, táriwo ta, táwọn ọlọ́pàá dé tán ní pé ẹni tó gbalẹ̀, ẹni tó gbalẹ̀, àwọn tó wà, ẹni àfa, àwọn wòlíì wọn rè, gbogbo yín. Ṣé o rántí bọ́n ṣe nà ẹ́? Wọ́n nà ẹ́ débi pé o bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́ sára ni. Tó bá yẹ pé rọ́ ni mo pa, já mi nà án. Why? Why do you people live light? You know, there is nobody in this life that doesn't make mistake. Even Jesus Christ in all glory, he narrowly missed it. The day he entered Jerusalem on the donkey, untouched donkey, and people were praising him. Orí tiẹ̀ náà wú bí gàrí Ìjẹ̀bú. Kaná máa gbé sórí ẹṣin tí ò ní jù pàkọ́. Ó ní bàbá o, ayé ló dùn jẹ báyìí, jẹ́ kí kífe yìí kó kúrò níwájú òun. Ṣùgbọ́n Olúwa tètè ya ṣe kí ni, ogun kẹ́sẹ́ níkùn. Ó wá ní, ah, not my will, may your will be done, Father. Tẹ́ ẹ bá ti ṣi ẹsẹ̀ gbé, ẹ ṣe padà kẹ́ ẹ lọ bọ́ lọ́hùn làjà. Ìtẹ́ ẹ fi lọ fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò ní parish yín káàkiri.
Ó mà ṣe. What really happened? That is what I want to know. When you open your parish, those ladies that dance with you on the floor that day, gbogbo àwọn sòróró ẹ, ohun tí mo ti sọ fún ẹ pé ǹjẹ́ wọ́n mọ̀ pé èmi mọ̀ pé ìwọ ò mọ̀ pé èmi mọ̀ ohun tí ìwọ ò mọ̀ pé èmi mọ̀. Your best friend has a friend that has a best friend. Ìyàwó ilé ẹ̀yà tó fi ń jẹ́ ibi tọ́lọ́run ti máa fún ẹ ní pankẹ́rẹ́ ló ti dé yìí lórí jubilation orí burúkú tó ṣe. Parish tó ṣí ní ti Dubai, ṣèbóbìnrin ló gbé ẹ lọ tó lọ ṣí fún ẹ. Ó fi ọmọbìnrin yẹn sílẹ̀ Nàìjíríà. Ìyá jẹ́ pọ̀mọ̀pọ̀mọ̀ ètè, ìyàwó olùṣọ́ tí àárí ọwọ́ olùṣọ́ lára ẹ̀ tó sọ di dàda ń dídín, tó sọ di nànàmú, tó sọ di dìdìrìn. Ṣèbí bẹ́ẹ̀ ló ti pàdé Káyọ̀dé Bádàrú yìí tó ń bẹ mójútó parish ẹ ní Dubai. Ṣèbẹ́ lọ gbá obìnrin yẹn, ṣèbó lọ gbá obìnrin yẹn ń bẹ̀ ni ẹjọ́ ń ṣiṣẹ́ yẹn ni òun ti kú sìn. Ọlọ́run kọ́ ó kò wọn àti iṣẹ́ ọwọ́ ẹ̀, ṣùgbọ́n wọ́n ṣì wà láyé. Máa rọ mí gbóná sí ẹ nídìí. Ẹjọ́ ṣe 419 yìí ni ó dẹ̀ tún kọjá 419. Ah, mo ṣe findings o, ọmọ irùngbọ̀n ẹ̀ ó sì máa fagbẹ̀yìn ni. Níbo ni owó tí ọmọkùnrin yìí wá gbà, níbo ló wà? Ṣé torí ẹ̀ ló ṣe pa? Wo bí church ẹ bó ṣe rí náà, ọmọkùnrin yìí ló ń foot bill yẹn. Ọmọ tó pa yìí ló ń foot bill yẹn. Ṣé o pa nítorí owó tó wá gbà ní àbò o pa láti fi ṣèrúbọ ọdún? Ṣé ẹ rí ọ̀pọ̀ èèyàn lẹ́ ìtorí tí ṣọ́ọ̀ṣì bá ti tèrò bá ti pọ̀ jù nínú ṣọ́ọ̀ṣì, ẹ ní mẹni tó miss, ẹ ní mẹni tí ò wá, wọ́n ti fi wọ́n rúbọ. Bó ṣe ń ṣẹlẹ̀ nísẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ ní Pentecostal. Àìmọye ẹlòmíì pàápàá tẹkọ̀ máa rí tó máa jókòó tẹ̀ ní mọ̀ pé ghost ni. Àwọn èèyàn wà, wọn ò ríṣẹ́ ṣe. Cathedral lẹ lọ ń kọ́ káàkiri, church lẹ lọ ń dálẹ̀ kiri. Àwọn tẹ́ ẹ dẹ̀ wá mú, ẹ wá mú gbogbo, ẹ wá sọ gbogbo ẹlẹ́dàá gbogbo wọn di kòròfo. Ẹlòmíì oníbodè yín, ẹni tó ń ṣe oníbodè, ó ti ń ṣe oníbodè yẹn sìn, wọn ò tí ì bí ìyá ìyá mi. Òun ló mọ irú àgbọn tí wọ́n fi ń ṣe iṣẹ́ túdè. Òun ló mọ ìtọ́ fi ń ṣe iṣẹ́ sòdè. Òun ló mọ bọ́n ṣe ń so àgbọn mẹ́ta pọ̀. Òun ló mọ bọ́n ṣe ń dorí kándù kodò. Òun ló mọ bọ́n ṣe ń fi abẹ́rẹ́, bọ́n ṣe fi ń kàn nǹkan sára kínní. Gbogbo wọn lẹ ti balẹ̀ ayé wọn jẹ́. Wọn ò fail, wọn ò pass, ojú kan náà wà. Ẹ ti sọ wọn dáadáa gún omi. Ẹ ti páyé gbogbo wọn rẹ́ pátá. Judgment shall begin in the house of the Lord. Ògo Olúwa tó ń tàn láyé mi kò tàn kálẹ̀. Ẹ̀mí Olúwa tó wà láyé mi kó má fi mí sílẹ̀ lọ. Ògo Olúwa tó ń tàn láyé mi kò tàn kálẹ̀. Bàbá mi o, ìmísí Olúwa tó wà láyé mi kó má fi mí sílẹ̀ lọ. Ìmísí Ọlọ́run ti kúrò lára yín.
Party tẹ́ bá ti rí, tó bá ti sùn lọ, tó bá ti pọ̀ lọ yálà lú, kò ń thrill mi. Torí pé mo mọ̀ pé gbogbo wọn lẹ sọ di korofo. Kò dẹ̀ sẹ́ni tó lè bá wọn sọ tán máa gbọ́. Gbogbo wọn lẹ ti kàn mọ́lẹ̀. Kí ni nǹkan tó rí lè ṣẹlẹ̀ tó bí mi nínú tí mo fi wá ṣe program yìí? Mo máa stop ẹ̀ nísìn, but màá fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí Délé, Mr. Olóyìnbó, Mr. Super, màá fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń sọ nínú preaching ẹ̀. Ẹ máa gbọ́ o.
That will make you forget your days of insult.
Okay, guys, so this is CCC Imole International Cathedral, the parish where late Prophet Kayode Badru was burned to death.
Ẹnìyẹn ń sọ̀rọ̀ bó lórí.
The shepherd have been released, apparently, including all the people that were arrested. They've been released. Trust Nigeria.
They release you with your cohorts. And then the next thing you can do is to go and celebrate. And this idiot, Oladele, had to come there and be ranting, saying all sorts of rubbish. Ògo wo ló wà lára ẹ̀? Èèyàn kú nínú church ẹ. Tó bá tiẹ̀ pé ẹdìyẹ gan ló kú sínú church. Must you gather people together and start celebrating your release from detention and asking lots of your so-called brother in the fraternity to come and be saying all sorts of rubbish? Ẹni tó sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ borí kinní tí mo crop yìí. Oh, I thought it's the original.
And the shepherd is back in the church and is celebrating. And his friends, they are all here dancing, singing, and celebrating with him that he wasn't persecuted and he never went to jail and there was
He wasn't persecuted and he never went to jail. Who told you that you are still not going to jail? Àṣepamọ́ ló wà náà. Kò sáṣegbé. You can't hide behind one finger. What goes around comes around. There are always, always two sides to a coin. O lè rò pé o ti ṣe léyìí gbé. O ò ṣe gbé, o ṣe pamọ́ ni. Jésù ń gbọ́. Tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀. Because I'm going to continue with, mi ò tí ì fẹ́ release gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi. Mo kọ́kọ́ fẹ́ kọ́ kínú mi tó kọ́kọ́ ń ru kó kọ́kọ́ balẹ̀ ni mo kọ́kọ́ give just a tip of the iceberg. Ẹ̀ ń jubilate pé wọ́n sentence ẹ lórí your bosom friend tẹ́jọ́ ṣe bí ọmọ ìyá bí ọmọ bàbá, tó jẹ́ pé gbogbo bùkátà inú church ẹ̀ òun ló ń gbọ́. Ẹjọ́ ṣiṣẹ́ 419 yìí ni. Yes, òun ti kú sìn, ó ti kú, ó ti kú sí ẹnu sàárè, ṣùgbọ́n wọ.
And he never went to jail, and there was no justice for the family of Badru. So, this is a pity.
It's a pity.
So much pity.
What decoration has God given you over somebody that died in your parish? The wife is still in the house mourning. Ó sì ń ṣe ọ̀fọ̀ lọ́wọ́. Níjọ́ wo ló ti débẹ̀? O ò fojú kàn wọ́n mọ́ látọjọ́. Tọkọ ẹ̀ ti jóná mọ́ ẹ lọ́wọ́. The next thing you can do ni pé kó wá sọ pé kó wá celebrate fún ẹ pé O mú jẹ gbé, ó mú jẹ gbé. Ah, Ọlọ́run bẹ́ẹ̀ fi sí kọ́nà ni, ó kó sínú fìríìjì ni. It's chilling. Your pankẹ́rẹ́ is chilling. French people will say, "La vengeance est un repas qui se mange froide." La vengeance, c'est un repas qui se mange froide. Àwọn Yorùbá máa pé, àwọn olóyìnbó wọn máa sọ pé, àwọn Yorùbá máa sọ pé iyán ogún ọdún a máa jóni lọ́wọ́, ṣùgbọ́n àwọn French wọ́n sọ wípé vengeance ẹ nígbà tí èèyàn bá fẹ́ san ẹ̀san padà, ó máa dàbí oúnjẹ tútù ni tó máa tutù báyìí tó máa wọ̀ ẹ́ nínú eyín. Báwọn French ṣe sọ tiwọn nìyẹn, la vengeance est un repas qui se mange froide. Àwa Yorùbá sọ pé iyán ogún ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli, a máa jóni lẹ́nu, a máa bóni láhọ́n, a máa bóni lọ́nà fún á dàbẹ́ nípò jẹ májèlé ni. Tó bá yẹ pé kú Ọlọ́run ni, Ọlọ́run dáríjì mi o, má fọ̀rọ̀ lọ́rọ̀ gbá mi lẹ́nu, torí ikú ò lè ṣe kó má mú nǹkan kan dání. But your jubilation is very wrong. Tó wá gádà gbogbo wọn tó ní kálukú wá ń wọ ẹnu oríṣiríṣi sọmọkùnrin yìí lára. Bàbá tiẹ̀ dẹ̀ wà níbẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀. O tún wá ṣe kínní ní bòńkẹ́lẹ́, o tún gbé sí stream kí gbogbo ayé rí how you are mocking the dead. And do you think you are not going to die? You will surely die. Ah, ẹni tó kú ti lọ sí ṣèṣe mi, àwa tá a wà láyé la kú lásìgbò.
This is the fifth one. Number of five is number of grace. Number of five is number of star. His money is not enough for me.
His money is not enough for you. Yeah, Badaru's money is not enough for you, but he always gives you money. Délé. Àní mo ti ṣe findings láàrin gbogbo ẹ̀yin wèrè tẹ́ sọ̀rọ̀ yẹn, fáìlì yín ń kún bọ̀ díẹ̀díẹ̀. Good 3 hours lẹ fi ṣe òṣì yìí. Each and every one of you came out and be saying all sorts of rubbish. I'm going to go to the original. Me, I didn't know that. I'm very, very sorry, my people. I didn't know that I downloaded the overlapped one. I thought it was the original one that I downloaded, but I'm going to download the original one. Then we are going to come back. And then àwa bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, a bẹ̀rẹ̀ sí ní fúnra wa ní ìgbájú gbàsgbòs. Five is not number of grace. Kò gbẹnu ẹ̀ sọ̀hún. I know what it is. A seal. It's a David seal. David seal has five angles. Kó sì sọ̀hún. Àwọn nǹkan tẹ́ fi ń ṣe bí burúkú fáwọn èèyàn nìyẹn.
But His grace is sufficient.
Grace ibo.
Anything is possible in Nigeria. You call it grace, it's corruption.
Yeah, God bless you, my brother.
There's
You think it's by God's grace that you were released? You were not released by God's grace. And you yourself, Dele, you are not out by grace. You were not released by grace, but by paying the bastards. Àwọn tó ti jẹ dòdò tí wọn ò lè sòdodo, òun ní gbogbo Nàìjíríà ṣe rí bó ṣe rí lẹ́nu yìí. You people may think that ah, ẹ ti ṣiṣẹ́ sí i, ẹ ti kàn mọ́lẹ̀, ẹ ti kan kinní kan. Oh. Ẹni sẹ̀lẹ̀ níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ tó wà lọ́wọ́ Ọlọ́run ju tiyín lọ, gbogbo tiyín afẹ́fẹ́ ni lọ́dọ̀ ẹ̀, àṣà téèyàn ń fẹ́ sí mú ni. Níjọ́ tí ẹ̀sìn yín bá máa bẹ̀rẹ̀, gbogbo yín pátápátá lẹ máa ṣẹ̀sìn gbajúmọ̀. Irú ẹ̀sìn tẹ́ fún ọmọkùnrin yìí, ah, ẹ máa jẹ tiyín o, àjẹyó àjẹmumi sí, àjẹsúfèé pàápàá. I don't know him. I've never, never met him, but I hate a thing like this. And gang against the dead because he cannot come out and say anything again. You all in your fraternity group, you gang up against the dead, and it's very, very wrong. Don't gang up against the dead. Ta ló mọ ẹni tó máa jí láàárọ̀ ọ̀la? Kò sí, ilẹ̀ ló ti ṣú yìí, oníkálukú á lọ gbára lélẹ̀. But you guys, you don't see tomorrow anymore. You do because ojú yín ti dá. Ẹ ti kùnyàn, ẹ ti kùnyàn, ẹ ti mú ẹ̀jẹ̀ èèyàn. So kò sí nǹkan kan tó tuntun lábẹ́ ọ̀run mọ́. Nínú group yín sì mo ti rí i pé finá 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 múyàn wálẹ̀ yìí ṣe.
Nothing like anointing here, Oga Genesis. Corruption lè tó ń ṣẹlẹ̀ yìí.
God bless you, my brother. Are you telling me that this idiot carry an anointing? Because the same thing the people were saying about you, some idiots were saying that you are a man of God, you carry an anointing. That is why they released you. Corruption, ni. Didn't you see yourself in the video? When you were frustrated, you were pacing up and down, up and down, up and down, up and down. You really play your game very, very. I like that. You are a good player. Why declare one on win souls, on win souls? Ah, he's winning soul for Christ in the prison. He's now preaching salvation to people. Little did they know that 85% of the people that you said that you saved, you've used their life. You've used everything in their body. They are just nothing but a walking corpse. Wọ́n kàn máa ṣiṣẹ́ ni, wọ́n kàn máa báráyé fọwọ́ tì kiri ni, atẹ́gùn ayé á kàn máa gbá wọn lọ sọ́tún, gbá wọn lọ sósì ni. Do you know who Jesus is? Do you have Jesus in your life? Do you even have the wind of Holy Spirit in your life? You had it, but you missed it, and then you messed up. And you are not ready to make peace with God. Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́ o, ó fẹ́ràn rẹ o, èṣù ló mú yapa wá. Dágbére fẹ̀ṣẹ̀ kó lè mọ bó ṣe fẹ́ ọ, bọ́lọ́run làjà kó lè rójú rere rẹ. Ẹ̀yin rò pé ti arrive. I'm going to stop here for now until I get the original one, or maybe you just want to listen. It's almost finished anyways, just three minutes and
This is corruption in the highest order in Nigeria. Bribery.
Yeah, corruption of the highest order.
Kí ni Persecution results? Kí ni justice? Kí ni, I mean, I don't know what kind of a country. Oh God.
Always wage war against you because you are fresh. Why? Because the glory is shining.
Jesus.
And I tell you,
He's fresh because the glory is. I don't want to listen to this thing until I get the original, because this brother too is pained, and I didn't know that it's his own something that I cropped, because they sent me the link and the link and the link, so I didn't know that is the one that I pick out of the link is the overlapped one. May Jehovah Almighty have mercy on each and every one of us. Phase two, which I'm going to talk a little bit about, is this beefing, you know. This beefing. When are we going to stop beefing each other in Christendom? You call yourself a Christian, you say you are singing for God, and you are attacking a sister. You started attacking a sister for no just reason, for no cause at all. Hmm? I'm talking about what is her name? This Girl, Tope Alabi, she attacked Olayinka, saying àyè ọpẹ́ yọ, onídùúró mi ẹ ṣé, that Jesus is not onídùúró. Ẹ jọ̀ọ́ o, if Jesus is not onídùúró, who is Jesus yo? Who is Jesus to you? Then it's better nobody becomes Christian anymore. Everybody should go back to whatever that pleases you. Beefing. And you know what? She thought she can ridicule that lady, not knowing that Nemesis has caught up with her. Tílù bá ń ro pọnlápọnlá, ká máa ṣọ́ra, ká máa ṣọ́ra. Ọmọbìnrin yìí nìkan kọ́ ló kọ orin yìí. Gbogbo èèyàn ló ń kọ́. Do you know the reason why Tope Alabi came out and be saying the song was wrong? That Jesus Christ is not onídùúró. Mi ìgbọ́rú ẹ̀ rí. Wọ́n ní Jesus Christ ò kì í ṣe onídùúró o. So ẹ free láti má ṣe Christianity mọ́ o. Wọ́n ti ní kò ṣe onídùúró. Because even if you want to buy something or you want to go for a loan in the bank, they will ask you for a collateral. If you want to rent a house, they will ask you if you have a job. That job stands as a collateral, as onídùúró pé wàá lè máa sanwó wọn padà, wàá lè máa sanwó oṣù ilé ẹ̀. If you have a company and you want to loan money to open another branch, you will use the present company. Even they might even ask you to use your house together. It depends on the weight of the money that you want to borrow as collateral. They might even ask you to bring some sureties in case something happen. Àwọn náà máa lọ dì ní gògògóńgò mú. Kí náà tí ń pè é ṣe bó ní dúró náà ń pè é? Jésù tó wá kú, tó fara dàyà, tí wọ́n nà tí gbogbo ara ẹ̀ bẹ́, tó fún tó gun ní sọ́ọ̀dù lẹ́gbẹ̀ẹ́, idà tó fi gún lẹ́gbẹ̀ẹ́, tó fún ní ọtí kíkan mu tó ní ó ti parí, ẹ̀jẹ̀ ẹ̀ kanlẹ̀, bẹ́jẹ̀ ẹ ṣe kanlẹ̀ báyìí, ó ṣàfòòrò, ó ṣòfòòrò ṣe kí ni, ó wọnú tẹ́ḿpìlì lọ, ó fa ìpele tẹ́ḿpìlì ya. Ṣé kò kí ṣe onídùúró nìyẹn ni? Ṣẹ́rí, sometimes when you are doing something, in her own case, she messed up once, she messed biggerly this time around. And I believe this is the third one. Ẹni tó sọ pé kẹ́nìkan máa sọ pé onídùúró mi ẹ ṣe, òun ló jó ṣàkùṣàkù o. Ṣé ẹ rántí ibi tó ti mú ọyàn méjèèjì báyìí tó ti ń ra wọ́n gbé sórí mídíà? Ó jó ṣàkùṣàkù. Òun náà ló jó ṣọ̀kí Jésù. Òun náà ló jó gbẹ́sẹ̀ tó lóun fi ń kọrin Jésù. Who is she fooling? Nígbà tó tiẹ̀ tún máa wá pa, tó tún máa parí ẹ̀, ó lè gbogbo Jésù ń pa òun, ọtí Jésù ń pa òun, bí ọtí Jésù ń pa òun. Who is she fooling? Wọ́n gun lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́ á fún ìyá mi. So you are behind the scene. Ẹ ṣé mà. Wọ́n gun, wọ́n dé ládé ẹ̀gún, wọ́n gun lọ́kọ̀ ẹ̀gbẹ́. Ṣé ìyẹn ò kí ṣe onídùúró? For you to now come out because you want to beef this lady because her star starts shining. I love her song. I love her voice. I love her melody. She has a natural one, just like what is her name? Shola Allyson. Shola Allyson as well sang Onídùúró mi ẹ ṣé. Why are you now saying that Jesus is not Onídùúró? Ẹgbọ́n nǹkan tó bóyá ẹ gbogbo yín náà lẹ ti máa gbọ́. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Come on. Keep asa. Have I deleted it? Ó máa jáde ẹ̀ sìn.
What? Which song is this? Oh, this is
Kí ló dé 722, 800 nísinsìnyí?
This is the lady.
800 Instagram 8 900 kí àkí ló ṣe.
Alẹ́ ìwọ kọ́ ni mo máa bẹ̀, ó ń gbé, ó ń fi ọjà òkè ìsàlẹ̀ ní ẹ̀hẹ́n, ẹ máa gbọ́ o.
Ìyẹn lẹ́nìkan, ẹ wá dúró tí Ọlọ́run jẹ́ yẹn, ẹ wá dúró tí Ọlọ́run ṣe. Ìyẹn lẹ́nìkan wá sọ wípé òní dúró mi ẹ̀ ṣe Ọlọ́run èso onídùúró tèmi.
Ṣẹ̀rí kó ti ṣépè fúnra ẹ̀ bẹ́ẹ̀, ó ní Ọlọ́run ò kì í ṣe onídùúró tòun. What goes around comes around. Ó ní Ọlọ́run kì í ṣe onídùúró tòun. That is the point. Any other thing doesn't make sense. Gbogbo ìtókò kan blab ni. Ó ní Ọlọ́run kì í ṣe onídùúró tòun, Jésù ò kì í ṣe onídùúró tòun. Kí wàá ní jàre o? Ó lójú bẹ́ẹ̀ lọ, ó ṣe kinní kan. Kí ló tún fẹ́ jù lọ ju pé ẹni tó fi ara rọ́ ìyà fún yàn, ẹ tó lọ kú fún yàn, tó kú kú ọ̀fẹ́ dànù fún yàn, just because she wants to beef this girl. Ṣé rí bó ṣe lọ fẹnu kọ? Ìwọ yìí ló sọ pé ọtí Jésù ń pa ẹ́ o jàre. Ẹ jẹ́ kí n lọ bá yín gbé wá. Ọtí Jésù ń pa àwọn ọjà, ẹ máa gbọ́ o. Àá, ẹ máa gbọ́.
Ọtí Jésù pa mí ò jàre. Ọtí Jésù pa mí ò jàre.
Ṣé ń gbọ́? Ọtí Jésù ń pa. Ó wá ṣọrùn légbélégbé. Ọtí Jésù ń pa. Ṣé ń gbọ́? Ẹ gbọ́ beat, ẹ gbọ́ beat, ẹ gbọ́ beat.
Olùkọ́ni, irú ọtí wo gangan lẹ fún Tọ́pẹ́ Àlàbí tó fi yó? Èmi kọ́ mo fún Tọ́pẹ́ Àlàbí ńlọ́tí o, òun ló mọ ibi tó ti rọ́tí tó mu yó.
Ṣe rí àwọn ayé, wọ́n bá ṣe kí ni, wọ́n bá dilute it straight off. I always warn people, tí olórí burúkú bá sọ̀rọ̀, wèrè kọ́ lẹ́ni tó ń gbọ́. Tẹ́ bá lọ sí kóòtù, tí wèrè bá rojọ́, wèrè kọ́ ló máa dáa. Ọ̀rọ̀ ẹnu ẹlòmíì ó ti jàre o, ṣùgbọ́n níbi tó ti fẹ́ wá àwáwí asán, á jẹ̀bi gbẹ̀yìn. Ṣe rí bí Tọ́pẹ́ Àlàbí bó ṣe jẹ̀bi Ọlọ́run níbẹ̀ yẹn? Ó fi ẹnu ara ẹ̀, and is the nemesis. What goes around comes around. Exactly how he denied that man Àjànàkú. Àjànàkú ti wá dé wá bá ń sìn. Àjànàkú promise ẹ̀, ó ló promise òun pé òun máa crumble òun. Ẹ o, àlọ́ ti lọ, àbọ̀ ti wá bọ̀ wá bóun náà sìn. We all need to be extra, extra careful. Let us all be extra, extra careful. Why are you beefing this? Ah, àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn bú Tọ́pẹ́ Àlàbí gan o. Ah, àwọn tèmi wọ́n bú gidi ni. She has missed it. She messed up. Ah, ọ̀nà tí Jésù ń pa òun náà ni. Ọlọ́run, ah, Jésù, Ọlọ́run ti ẹmẹnẹ sí. Ẹ̀ẹ́dẹ́sì nìkan kọ́ ló ń mu. Ó mu kónyàkì, ó mu rọ́ọ̀mù. Ẹ lọ wo fídíò yẹn lórí YouTube, kẹ lọ wo ojú òwèrè tó ń jó ń bẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà, báwọn náà ṣe ru àyà sókè ní ọtí Jésù ń pa wọ́n, ògógóró Jésù ń pa wọ́n. You don't copy somebody. It's a gift. She was saying when you receive an inspiration, you have to digest it. Ṣe mẹni tó fẹ́ copy? I don't copy people. I remain just as I am because I have my own identity and I want my identity to remain. Keep your own identity. Stop jumping from this person to this person to you want to be this person, you want to be this. That is the problem. Ṣé mọ̀ pé Màmá Bọ́lá rẹ̀ wọ́n ṣe ṣé kí náà tí ṣe TikTok náà pè ní àbí short video ṣá.
Wọ́n ní pé kí àwọn èèyàn kan yé kán ṣọ́ra fún ọ̀rọ̀ tí wọ́n bá ń gbọ́ nínú orin, wípé ẹnìkan, ẹnì mi tí ẹ̀mẹ́ni tó kọ orin yẹn náà, wípé kò wo bí mo ṣe ń hùwà, kò wo bí mo ṣe ń ṣe, kò wo bí ìyá ẹ ṣàlọ́ pé kò wo bí o ṣe ń jalè, kò wo bó ṣe ń dọ́kọ, kò wo bó ṣe ń bóra, kò wo bó ṣe ń ṣe èékánná, kò wo bó ṣe ń wọṣọ níhòhò, ó ṣà ń tọ́jú ẹ lójoojúmọ́, pé ọ̀rọ̀ burúkú ni o, pé orin yẹn ò dáa o, kó lọ wá inspiration yẹn, kó reform orin yẹn. The same thing she said she did with King Sunny Ade. Tọ́pẹ́ Àlàbí náà want to fall into ṣe àpò Tọ́pẹ́ King Sunny Ade nínú ẹṣù biribiri kẹbòmí, ó ní ẹṣù biribiri kẹbòmí o, iwájú lọ́lọ́kọ̀ ń wà ń lọ, ẹ̀yìn lọ́lọ́kọ̀ ń wà ń lọ, òun ò mọ̀. Mama received the inspiration and told him. He did not say, "Mama, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn ọ̀rọ̀ rírùn ni." Then Sunny Ade came back with another version of that same song and say, ẹṣù biribiri kẹbòmí o, iwájú lọ́lọ́kọ̀ ń wà mí lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ ń wà mí lọ, mo ti mọ̀ o, mo ti mọ̀ yé o, mo ti mọ̀ o, mo ti mọ̀ yé o, mo ti mọ̀ ìbá gbogbo àgbààgbà tí bẹ níwájú mi. Ah, orin nìyẹn. Òun náà wá fẹ́ copy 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 ló ṣe tó fi dáràn yìí o. Ló ní Ọlọ́run ọba òun kọ́ ló ní dúró òun, Jésù kọ́ ló ní dúró òun. Ṣẹ́rí pé ó gbé gbági orin tó sọ pé kò kìí ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n play ti Ṣọlá Allyson fún yín. In fact gan, òun ni kinní mi. Where is this? Where is the, okay, òun ni orin tá a máa gbọ́, tá a máa fi kásẹ̀. This is the song we are going to sing.
A mọ̀ pé ìwọ yóò wà pẹ̀lú àwa. Tó gbẹ́kẹ̀ lórúkọ. Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Aláàánú mi,
Ẹ ṣé o. Ẹ Olúwa o.
Ìrànwọ́ tó fún mi ní ìrànwọ́.
Ẹ ṣé o.
Bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn ti máa kú.
Wọ́n á ti máa kùn ẹ́.
Bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn ti máa ṣàròyé.
Wọ́n á ti máa ṣàròyé o.
Onídúró
mi, ẹ ṣé o.
Onídúró mi o.
Onídúró mi, ẹ ṣé.
My guarantor, ẹni tó wà lẹ́yìn mi.
Hey.
Bó bá ṣe ènìyàn, bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn
Á ti máa kùn. You can call in if you want to call in. +32 488 259 7
Onídúró mi o.
Dúró mi, ẹ ṣé o.
Aláàánú mi.
Ẹ ṣé o. Bàbá bàbá jì.
Ẹni tó wà lẹ́yìn mi.
Ẹ ṣé o. Ee, Olúwa o.
Èmi ẹni ìkọ̀sílẹ̀.
Èmi ẹni ìkọ̀sílẹ̀.
Ó gbé mi ró, ẹ ṣé o.
Ó gbé mi ró. Ẹ́.
Èmi ẹni àpáta káfíńrà tùpà, ayé wa tùpà.
Ayé wa
wò mí, Olúwa.
Ọmọ kékeré lọmọ tó ń bì fún mi o.
Ẹ ṣé o. Èmi ẹni tí mi ò bá ti báyé rìn lọ. Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ó mú mi dúró lórí ẹsẹ̀ mi, màá dúró lórí ẹsẹ̀ mi títí dalẹ́. Ẹ ṣé o. Ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi, kò sẹ́lòmíì. Ẹ ṣé o. Aláàánú àwọn aláàánú mi, Olúwa.
Ẹ ṣé o.
Olùrànlọ́wọ́ àwọn olùrànlọ́wọ́ mi, Olúwa.
Ẹ ṣé o.
Ó bá ṣe ènìyàn.
Ó bá ṣe ènìyàn ló wọ́n á ti máa wọ́n á máa kún.
Wọ́n Ó bá ṣe ènìyàn ló dúró.
Ènìyàn á ti máa ṣèrègùn.
Onídúró.
Onídúró mi, ẹ ṣé.
Ṣá máa sìn wá lọ. Ṣá máa sìn wá lọ.
Olúwa, ṣá máa sìn mí lọ.
Ọlọ́run gbogbo ènìyàn, ọba tí ń gbàdúrà, ọ̀dọ̀ ẹni tí gbogbo ara yóò wá, ògo ní fọ́kọ rẹ̀.
Olúwa, ṣá máa sìn mí lọ.
Ọ̀nà àbáyọ lọ́dọ̀ rẹ̀ jẹ́ gbàgbéje.
Lọ bọ́nà kan bá jì mí, Allah ṣáà máa sìn wá lọ.
Olúwa ṣá máa sìn wá lọ.
Mo fi ìgbẹ́kẹ̀lé mi sínú rẹ, ṣáà máa sìn wá lọ. Ọlọ́run ìrìn àjò mi máa sìn wá lọ.
Olúwa ṣá máa sìn wá lọ.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́.
Ẹ sọ fún mi, what is bad in singing Onídùúró mi ẹ ṣé? Ah. What is bad in singing Onídùúró mi ẹ ṣé? Beefing. When you want to copy what is not, you will always end up doing yourself. Stop copying copy. Stop gang fighting. Stop gang bullying. Stop gang going against somebody. Because this innocent child, she's just coming up. She could be a daughter to you. Why can't you use everything that you know in the music field and help her and lift her spirit up? This little lady, she doesn't use much instruments. She's naturally blessed. She's a young lady.
Kí ló dé 722?
Oh my days, what have I done? She's a young girl. Eh?
100 nísinsìnyí.
Ó yá, wá kọrin ká gbọ́.
Alára tó fomi ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó mú yọjá òkun, ìyanrìn àtẹ̀ká ayé.
Ọmọ tó ń bì fún mi
Ọ̀dà òkùnkùn bírímù. Ọ̀gá ìmọ́lẹ̀, ojú ọ̀run onílẹ̀kùn ó méjì méjèèjì láyé. Kábíyèsí ọlọ́lá, ó mú ẹ̀dá gbalu ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́ba ẹnìkan ò mọ̀. Àjùlọ ẹni tí ò mọ̀ kò lè wá. Ògbógo fọ́lẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni. You see, orin tí Tọ́pẹ́ Àlàbí kọ tó kọ ní ẹni tí ò rí ọ kò rí nǹkan kan. She's singing it in her own way. We have different different melody. We have different different way of releasing songs. Christian song is copyright free. All these songs, they are from ancient of books, hymn books. Catholic ni o, Protestant ni o, CAC ni o, Methodist ni o. They bring them out and put melody. That is all. And then you turn it to be something. You just don't want this young girl to get up. Ṣé àwọn pé kíní yẹn ṣẹlẹ̀ nínú wákà nígbà tí ìyá Bàtílẹ̀ Àlàkẹ́ tó ń kọ wákà? Òun nìkan náà ni. Nígbà àwọn nìkan ni, sorry, excuse me, that was rude of me, mi lè lo ìwọ fún wọn, àwọn ni, màmí ni wọn. Nígbà tí wọ́n àwọn kọ tiwọn, àwọn nìkan ni wọ́n ń kọ wákà ní Nàìjíríà. Wọ́n dẹ̀ ti ń kọ nígbà tí kò tiẹ̀ sí, tí kò sí instrument, tí kò sí nǹkan kan ju pé kọ́kàn máa fi ọwọ́ gbá ṣíà àbí kọ́kàn máa ṣe. Ẹnu náà fi ń ṣe gbogbo ẹ̀ ń gbà yẹn. She was alone. Nígbà tí màmá dàgbà tí ó di pé wọ́n reduce eré wọn, nígbà tí Àbẹ̀ní Sàláwà tó dìde, Alára Agbó, Kúbúrà Alára Agbó ó dìde. Kúbúrà Alára Agbó happen to be from Abẹ́òkúta. Òun Sàláwà Àbẹ̀ní àti Kúbúrà Alára Agbó, nǹkan tó fà lóbì kéré mi, wọ́n fà á débi wípé wọ́n sàsíra wọn big time. Kúbúrà Alára Agbó ó láti, I don't know how they do that thing, ló fi jẹ́ pé Àbẹ̀ní nìkan ló wà lórí wákàtí dídì sìn. Ẹ lè rẹ́nìkan tẹ́ máa sọ pé ó wà nínú wákà tẹ́ máa gbé jáde. But Nígbà tóun àti Kúbúrà Alárágbó tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà yẹn, ẹ̀mí fẹ́ lọ sí, ẹ̀mí ìkan nínú àwọn méjèèjì fẹ́ lọ sí. Ọmọ Abẹ́òkúta ni Kúbúrà Alárágbó, ọmọ Ìjẹ̀bú ni Sàláwà Àbẹ̀ní. Now Sàláwà Àbẹ̀ní ọ̀hún sìn, òun ló ti dàgbà wẹ̀, wọn làwọn ti wẹ̀ ẹ̀, because mo mọ̀gbà tó bẹ̀rẹ̀ eré, gbà tó dẹ̀ ti yá di 60, tó ti lọ sí 65 lọ́sìn, ojoojúmọ́ lóníkálùkù náà fi kún èjì, ṣùgbọ́n èmi mi máa young ni, ayọ̀ tèmi máa dán dọjọ́ dọjọ́ yẹn lọ́hùn lọ́hùn ni. And Ọlọ́run promise mi ní 120, mi ì dẹ̀ tí ì lo 30 years nínú ẹ̀, ṣẹ́rí pọ́nà mi ṣì jì. So now, nítorí pé ó ti rí i pé Ṣọlá Allyson, òun àti Ṣọlá Allyson, tó bá yẹ kó possible ni, Tọ́pẹ́ Àlàbí, ó bá Ṣọlá Allyson náà, ó bá fi í, ṣùgbọ́n wọ́n jọ fi lábẹ́lẹ̀ ni, kò jáde. Ṣé wá rí tẹ́lẹ̀ yìí, eléyìí wá jáde síta gbangba pé yes, ó fẹ́ suppress ọmọ kékeré ní jíǹjí ẹ̀. Èèyàn ò tẹ́ tó yìí rí. Ọlọ́mọ ẹ̀ka yẹ bu ẹnu ẹ̀tẹ́ lulẹ̀ ayé wa. Tọ́pẹ́ Àlàbí ti tẹ́, ó tẹ́ náà, ó jábọ́ náà, ó yọké lẹ́yìn, ó jábọ́, ó kán lápá, ó kán lẹ́sẹ̀ fún nǹkan tó ṣe fọ́mọbìnrin yìí. How can you say ẹnìkan? Why is she referring to this lady as ẹnìkan? A dog? A cat? Ọmọ máa kọrin ẹ lọ jàre.
Ògbógbò fọlẹ̀ mi. Èmi aláìlẹ́nìyàn rárá. Ó dẹ̀ padà wá gbogbo fọlẹ̀. Kò sólúwa lórílẹ̀ ayé. Kò sólúwa lórílẹ̀ ayé. Kò sólúwa lórílẹ̀ ayé o. Àfọlọ́run tí ayé onídúró.
Orin tó kọ nìyẹn, ó di wàhálà sí Tọ́pẹ́ lọ́rùn.
Agbẹjọ́rò mi ẹ̀ mà ṣe wò. Ó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Ó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Onídúró mi.
Onídúró mi ẹ̀ ṣe wò.
Ta ni bá máa yìn? Ta ni bá máa gbéga? Ta ni bá máa yìn? Bí kò ṣe Jésù ọba. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Igi àánú báyé mi dé o. Ọlọ́run ló ní trending. Àròjinlẹ̀ mi o. Obi tó wà, wo bí táyé rẹ̀ ti bẹ̀rẹ̀, wo bí àánú báyé rẹ̀ dé.
Mo dúpẹ́ ibi táànú báyé mi dé o, Olúwa ẹ ṣeun.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Bẹ́ẹ̀ ni, orin tí mo fẹ́ play gangan nìyẹn. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ jẹ́ kí n lọ gbọ́ original ẹ̀ jáde. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o. Àyè ọpẹ́ màmá yọ. Ẹ jẹ́ kí n play yẹn fún wa. Enjoy, enjoy it, enjoy it, enjoy it, enjoy it, enjoy it, and have a lovely, lovely sleep tonight. Dream of something beautiful and good.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé torí pé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ẹ̀mí àwọn wòólì o, àyè ọpẹ́ máa pèsè pèsè bẹ́ẹ̀
Gbogbo alẹ́ tá a sùn tá a jí, àyè
Àyè ọpẹ́, àyè ọpẹ́ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbà tá a bá sùn lálẹ́ tá ò rántí láti
Tọ́pẹ́ Àlàbí ń bí fọmọ ọlọ́mọ o, ẹ bá wa fọ̀rọ̀ ẹ̀ sínú àdúrà o.
Wá sáyé. Àìmọye ìgbà tá a máa jí tá a máa máa sáré pé a ti late, ó tún dáàbò bò wá o. Ó fàyè gba Sátánì.
Láti yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé wa.
Ayé ọpẹ́ padà yọ.
Láti ilẹ̀ ló ti mú wa, ó mú wa jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ó fàyè gbà wá láàrin àwọn ọmọ aládé ìlú wa. Àwa sọ̀rọ̀ níbi gíga. Mo kí ọ torí pé
Ayé ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòlíì o. Ayé ọpẹ́ padà yọ.
Mélòó lèébù àwọn èèyàn lára wa tó pọ̀ dànù pẹ̀lú ẹ̀rí?
Mélòó? Bẹ́ẹ̀ ni o.
Mélòó ni àwa tó ti rò pé ohun rere ò lè tinú wa jáde, tó fírùgbìn ohun rere sínú wa tó tún jẹyọ? Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o.
Mo kí ọ.
After all we've been through,
Ayé ọpẹ́ padà yọ.
Ìgbà kan rí wọ́n ń dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí ráṣọ wọ̀ ni ó.
Wọ́n dáṣọ fún wọn ní o.
Ìgbà kan rí wọ́n ń dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí nínú rẹ̀ ráṣọ wo ìwòwò wọn.
Kábíyèsí.
Ìgbà kan rí ó pẹ̀lú àwọn tó ń gbé kiri láti máa tọrọ owó lójú títì.
Kábíyèsí
Ẹ ṣé olóore torí pé àyè ọpẹ́ padà yọ. Ah,
Ayé ọpẹ́, ayé ọpẹ́ yọ o.
Ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ o.
Ẹ̀mí àwọn wòlíì o. Ayé ọpẹ́ padà yọ.
Ìgbà tí ò sí nǹkan kan, ṣé pé àyè ọpẹ́ lè yọ?
Kábíyèsí.
Ìgbà tí gbogbo gbogbo dojúrú, ṣé pé àyè ọpẹ́ tún lè yọ? Kí la ò ní dúpẹ́ fún nígbà táyè ọpẹ́ ti yọ o? After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Ìgbà kan rí wọ́n pè ọ́ lágọ̀ọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó padà gbọ́mọjó. Ìgbà kan rí wọ́n sá fún ọ láwùjọ àwọn èèyàn gidi. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó ti jókòó pẹ̀lú àwọn ọlọ́lá.
Kábíyèsí o Elédùmarè, ó ṣé o.
Ìgbà kan rí ó wọ́n ti write ẹ̀ off fóun rere ò lè tinú rẹ̀ jáde wá. Wọ́n ti write ẹ̀ off fóun rere ò lè tinú rẹ̀ jáde wá. Ṣùgbọ́n ẹ̀mí inú àwọn wòólì, agbanilágbàtàn, agbanimágbowó, arúgbó ọjọ́ jọjọ nínú ẹni tó fún ọjọ́ lójú láti máa yọ. Nínú rẹ ni ọjọ́ tí ń jẹ́ ọjọ́ o, ọjọ́ tó yọ nínú rẹ ló ń jọ. Ojú tó ń ríran nínú òkùnkùn bírímù bírímù.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni ńlá tó ń ṣohun ńlá, ẹni ńlá tó ń ṣohun àrítọ́ka sí. Èèyàn á máa gbé oyún sínú fún gbogbo oṣù 9, ìwọ náà níyàbò wọn. Ẹni ayédoyún máa ń nú fún ọdún 2, 3, 4, 5, 6, lọ́gán tó bá ọ pàdé, ó tú wọn sílẹ̀ láì gbóhùn rárá. Ẹ̀mí àwọn wòólì yo, ó ṣé o, torí pé àyè ọpẹ́ padà yọ. Àìmọye olóyún tó yọ nínú ewu.
Ó ṣé o bàbá.
Àìmọye tírélà tó ṣubú lu mọ́tò, ò jí àsí lára wọn.
Ó ṣé o.
A ò gbóúnjẹ parí. A lè má sí níbi tó yẹ ká wà, ṣùgbọ́n àdúpẹ́ ibi tẹ́ ẹ bá wa dé. Kìnìún ẹ̀yà Júdà, àyè ọpẹ́
padà yọ.
Ohun gbogbo ló ṣe fún
Ohun gbogbo ló ṣe fún mi o.
Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló ti ṣe
fún mi bàbá o? Ee, ohun gbogbo ló ṣe fún mi.
Ó fún mi lọ́mọ bí ó ṣe o. Ó fún mi lọ́kọ fẹ́ ó ṣe o. Ìwọ tó gbé mi jáde látinú ìrà tó kò mí láṣọ mọ́.
Ṣé o bàbá.
Ìwọ tó pín òkun pupa níyà láìṣe pé omi ya lu àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ yẹn. Báwo ló ṣe ṣe é? Ìwọ ni o, kábíyèsí ọlọ́lá, ìwọ náà ni.
Ìwọ náà ni o.
Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló ti ṣe fún mi kò Ọjọ́ lòun dáàbò bò mí, lòun yọ mí nínú ewu. Lára ohun tó ṣe fún mi tí mi ò lè sọ ní èémí tí mò ń mí sínú tó gbà lọ́wọ́ mi.
God bless you all. Thank you, thank you. Bẹ́ẹ̀ ni o, èmi tí mò ń mí bínú, tí mò ń mí sínú
Lára ohun tó ṣe fún mi tí mi ò lè sọ tán lójú ìríran, ẹsẹ̀ tó ń rìn, ọwọ́ tó ń ṣiṣẹ́, etí tó ń gbọ́rọ̀, spíkà tó sọ ọ̀rọ̀ jáde nínú mi ò bẹ́ o.
Ojú ìríran mi. Ṣé o. Olúwa ẹ ṣé o.
Ohun gbogbo máa ló ṣe nínú ohun gbogbo.
Ohun gbogbo náà ṣe nínú ohun gbogbo.
Àìmọye ìjàkadì líle tó jà lórí ọ̀rọ̀ mi lóru mọ́jú. Ìwọ ló ṣe, ìwọ ló jẹ́ ohun gbogbo nínú ohun gbogbo. Àtóbitọ́ ò, àtọ́bà kan, àtọ́bàbà má pẹ́nikẹ́ni ní bàbá. Ìwọ ni ó ọ̀rọ̀ tí ń gbénú ọmọ ènìyàn fọ́hùn. Ọ̀rọ̀ tó ń gbénú kọ̀kọ̀ tú àṣírí wọn ní gbangba. Ojú tó rí òkùnkùn nínú òkùnkùn o. Ojú tó la òkùnkùn lójú nínú òkùnkùn bírímù bírímù, ìwọ náà ni. Bàbá mi o, àdùn fọ̀rọ̀ lọ̀, àtó bá sọ̀rọ̀, àtó fiṣẹ́ òkúrọ́, àtó bàbá má pẹ́nikẹ́ni ní bàbá. Àrídùnnú mi nígbà tí ìbànújẹ́ dé. Ọwọ́ tó ń gbá ibi kúrò lójú ọ̀nà wa. Ìwọ mà ní, ìwọ mà ní o. Ìwọ ni, ìwọ mà ní o.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ ni bàbá mi o. Ìwọ ni ọ̀rẹ́ mi. Báwo ló ṣe ṣe?
Báwo ló ṣe ṣe, Ọlọ́run?
Tí igi fi kọjá lọ sínú omi tó magnet irin wá sórí omi.
Tó lọ wá sókè.
Àáké tó jábọ́ sínú omi lọ́jọ́ yẹn, igi ló fi gbé jáde. Ọwọ́ àìrí rẹ ló ṣiṣẹ́ agbára o. Ọwọ́ àìrí rẹ ló ṣe wọ̀ǹdà lọ́jọ́ yẹn. Ìwọ ni, ìwọ máa ní, báwo ló ṣe ṣe é? Obìnrin onísun ẹ̀jẹ̀ láàrin ẹgbẹgbẹ̀rún ènìyàn tó ń lọ. Àṣẹ jáde lára rẹ lọ́gán ló mọ̀ o. Ó kọjá lọ sórísun ìsun ẹ̀jẹ̀ ọdún 12 ló bá gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀ o.
Kábíyèsí.
Àwọn onídókítà àti babaláwo wọn ti gbà, gbogbo èèyàn ti gbà.
Wọ́n ti gba àwọn ọ̀gbàgbá, àwọn náà rèé, Àwọn Mr.
wòlíì ti gbà.
Ọ̀gbàgbá.
Ṣùgbọ́n lọ́gán tó bá ọ pàdé ló rọ́wọ́ agbára.
Àwọn rèé o. Délé àti Mr.
Báwo ló ṣe ṣe?
Felix, Mr.
Ìwọ ni ìwọ ló yẹ.
Ọ̀gbàgbá.
Ó di Jẹ́ríkò, ó ṣubú pẹ̀lú ariwo lẹ́ẹ̀kan ṣoṣo.
Àwọn ọ̀kà.
Báwo ló ṣe ṣe é? Àwọn ọmọ Ísírẹ́lì rìn láginjù fódìdí 40 ọdún, bàtà wọn ò jẹ́, aṣọ wọn ò gbó. Ìwọ ni àṣírí tó sọ wọ́n di tuntun lójoojúmọ́. Báwo ló ṣe ṣe o? Kábíyèsí ọlọ́lá. Báwo ló ṣe ṣe o ní wọ̀ǹdà tó ń gbé wọ́ndà mi o? Ìyanu tó ń yàyé lẹ́nu, báwo ló ṣe?
Good evening, everyone. Thank you very, very much. Have a lovely, lovely, lovely week in advance. God bless you. Be nice. Have a rethink. These two guys, they are evil. They are both evil in their separate parishes. In Dele's parish, a lady was set ablaze. In the Mr. Felix, kí lorúkọ ẹ̀ tí ń jẹ́ Felix kí ni? Orúkọ àwọn Yorùbá tó máa ń ṣoògùn yẹn lorúkọ ẹ̀ ń jẹ́. Felix Alebiosu, a best friend of his, Kayode Badaru, died in his parish of fire, heavy flame. He asked him to hold candles. He held candles, lighted candles, and pour perfume on him. Are you telling me that he doesn't know that after all, he's wearing purple? Gbogbo àwọn oyè wèrè tí wọ́n ń kó fún wọn náà nìyẹn tán bá ti sanwó. That parish is not supposed to open at all. And what is the head of Celestial Church of Christ so far, the Mr. Baba Mobi, what is he going to do?
The people in charge of discipline, what are they going to do? Somebody died in your parish and you came out of detention. The next thing you do is to celebrate and start. He even called on the musician. The musician even came to play for him. And I heard that they did a business and the guy came from Dubai to come and collect his own part of the money. True, false, what happened to the money? I will appreciate if you can reach out to me, because ẹ ti sọ̀rọ̀ ayé dọlọ́run, èèyàn lè reach out sí yín. So I'm sure by the time I finish this program now, message will start coming in. And if you don't message me, it doesn't matter. It will not stop me from saying the truth. I'm still coming out. Part 2 is coming out. God bless you all. On Mr. Alebiosu, Mr. Onírùngbọ̀n Yẹ̀wùkẹ̀, tọkùnrùn hámú yẹn, Ebony Felix Alebiosu, Shepherd in charge of CCC Ìmọ́lẹ̀ Cathedral 1, Alágbàdo, Lagos, and his co-evil shepherd friends, they mock the dead. This dead is the sponsorer of and the patron of his parish in Dubai and Baba Akorin of the same parish of his in Alagbado. What happened to Kayode Badaru? And why did they drag the families, the little that remains of the family, why did they drag it to the mud, saying they are celebrating? And this idiot, foolish boy, was saying nonsense that the Spirit of God released this man. You think it's the Spirit of God that released you? Una go hear when? Shalom, everyone.